Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Ẹni tó já ewé olúborí nínú ètò ìdìbò tí wọ́n ṣe kọjá ní àná òde yìí, òun ni Abíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí tẹgbẹ́ ìṣèlú APC. Ilé ẹ̀ ní ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n wà yìí tí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ohun tó ń ṣẹlẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ròyìn àsọ̀nsọ̀tọ̀ kan ti jáde láti ẹnu àwọn olóṣèlú mìíràn wípé àwọn ò ní gbà, àmọ́ iléeṣẹ́ INEC ti sọ wípé bẹ́ẹ̀ ni, Oyèbánjí Àbáyọ̀mí Abíọ́dún òun ló já ewé olúborí. Ilé ẹ̀ ní gbogbo àwọn ìlú oníròyìn wà láti fọ̀rọ̀ wé lẹ́nu wò wípé báwo ni gbogbo ẹ̀ ṣe máa lọ àti wípé báwo ni inú ẹ̀ ṣe dùn sí ní ọjọ́ ti tòní. Ẹ gbọ́ díẹ̀ lẹ́nu àwọn oníròyìn.
Ọmọdé bá sọ wí o, ilé lè mú o, mèrè mi o. Kágbàlagbà bá ti fọ ilé lè mú o, òmè ire ni. Mo dúpẹ́ fọlọ́run ògo. Kọkùnrin bá ta wí o, ilé lè mú o, ọmọ ẹ̀yìn ni. Mo dúpẹ́. Ọ̀rọ̀ lè mú ré kòkó, ṣeré lè mú ré kòkó, yàrá lè mú ré kòkó. Orí mọ́ mọ́mọ́ ọ̀rọ̀ tèmi ṣe, ṣeré lè mú ré o. Kábínú ni kọ́ bá ta wí o, àìrè lè mú ré o, ẹ̀mẹ̀ ìyún ni ọ̀tá pọ̀ o. Àti ibi tá a bára yéyeye. Ibi mẹ́rẹ̀ mi máa mi rè òbí lẹ̀mí gbà lọ, mo tún gbèdé o. Àdàgbà láti yẹra náà wúkú kọ́ bá nílẹ̀ mẹ́sọ́mọ̀ yẹn ni o, ara lè mú ré o. Orí mọ́ mọ́mọ́ ọ̀rọ̀ tèmi ṣe, ṣeré lè mú ré o. Mo dúpẹ́ lórí òye mi o, mo dúpẹ́ lórí àbá mi o. Eye mi kagunya lẹ́ka ṣe ṣàwùyúrọ̀ kàwé kébí mọ̀mọ́ pọ̀ mọ́ o. Ó lè múre o. Òṣè ṣe mọ̀ lọ́gùn ọdún ya ọjọ́ mọ̀ lọ́gbọ̀n oṣù o. Ó jẹ́ kàbọ̀ ọjọ́ nílùú gbogbo òkèkè ká mẹ́mí ọ̀mí ní ọgbàládà ọdún jẹ́ oko bára òkú lè múre o. Ẹgbìnrin ọ̀tẹ̀ bí mo ṣe pa ní ṣe rú. Ẹgbìnrin ọ̀tẹ̀ bí mo ṣe pa ní ṣe rú. Kí máa ti ṣe yìí sí o Èkìtì kété. Kí máa ti ṣe yìí sí o Èkìtì kété. Ọ̀nìyàn ká fún mi ládìyẹ kẹfẹ́ gbẹ̀yìn lọ́mi. Elémùrè o, o, ẹ. Eré lọ́la ní mo gbóògùn abẹ o, omilégbé kòkó ọmọdé, ọmọdé o, ọmọdé o, ọmọdé. Èkìtì kété kí máa ti ṣe yìí sí o Èkìtì kété. Ìrẹ́ lálẹ́ ni mọ̀mọ́ dàkún kọ́dà. Èkìtì kété kí máa ti ṣe yìí sí o Èkìtì kété. Béèrè lúkẹ́ kó lólùfẹ́ mi dé ní. Èkìtì kété kí máa ti ṣe yìí sí o Èkìtì kété. Mo bá lálẹ́ mọ́ múdàmúdà o. Èkìtì kété kí máa ti ṣe yìí sí o Èkìtì kété. Ewé lálẹ́ náà mi lùdí ológun àgbèrè o. Èkìtì kété kí máa ti ṣe yìí sí o Èkìtì kété. Ìrẹ́kọ̀ bá mi lálẹ́ náà mo kó wọn lọ. Èkìtì kété.
Kí máa ti ṣe ìsí o Èkìtì kété. Èkìtì jákèjádò. Èkìtì kété. Kí máa ti ṣe ìsí o Èkìtì kété. Èkìtì jákèjádò. Èkìtì kété. Kí máa ti ṣe ìsí o Èkìtì kété. Ìrà lálẹ́ àmọ́ mórí ẹbọ lóko. Èkìtì kété. Kí máa ti ṣe ìsí o Èkìtì kété. Béèrè lúkẹ́ kòkòrò yà ké bá mi délé. Èkìtì kété. Kí máa ti ṣe ìsí o Èkìtì kété. Kótó. Máa bọ̀ alẹ́ òye. Ọ̀rẹ́ lè múre. Ó mọ̀rẹ́ lókè ẹ̀lẹ́ kojú máa mọ́ lọ́dọ̀ mẹ́. Àgbògbò ṣèjú ọ̀rọ̀ òdodo. Kàmírì nìyà gbèsè àgbẹ̀ o. Ọ̀rọ̀ Èkó kọ́ni wíwọ́n lọ́dọ̀ mi o. Olódùmarè ni máa bẹ̀ á síjọba o. Èèwọ̀ ọmọ ìkúrú kò gbé ó lérí. Ìjọba ní màá bẹ̀ o, èèyàn ní màá bẹ̀ o, àbí tíyà ní màá bẹ̀ o. Elémùrẹ́ o, àwọ̀ okùn mọ́lẹ̀ o. Ẹ̀là o, ẹ̀là létọ̀rẹ̀ ṣá o. Ẹ̀là o, ẹ̀là létọ̀rẹ̀ ṣá o. Ẹ̀là o, ìlà lílà létọ̀rẹ̀ ṣá o. Ẹ̀là o, màá là lulẹ̀ yé mọ́ wá. Ẹ̀là o, ẹ̀là o, ẹ̀là o, ògúnnugún àmàṣọ párákú. Ẹ̀là o, àkàlàmùgbà mi yẹn gòdò gbọ́n o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.